Ẹ sá wèrè, ó dùn mọ́ ẹ gangan. So ó dùn mọ́ ẹ pé Jókòtádé gbé ọmọ ẹ ilé kan tó ya wèrè. Ó dùn ẹ gan pé Jókòtádé gbé ọmọ ẹ tó ya wèrè wá sórí social media. Wo àti ìgbà tí Jókòtádé ti gbé ọmọ ẹ tó ya wèrè, mo ní ṣòyẹn lọ́wọ́ tó ya wèrè, ọmọ ẹ lẹ́kan tó ya wèrè, láti ìgbà tí Jókòtádé ti gbé ọmọ yẹn wá. Mo máa ń sọ fún yín, ẹ̀yin oní gunfight sọnù, kí ló mú yín dọ́dọ̀ Tòkunbọ̀? Ṣebí nítorí Àbíkẹ́ ni ó fún ìyá yín jẹ. Ṣebí nítorí ọ̀rọ̀ Àbíkẹ́ lẹ ṣe so mọ́ Tòkunbọ̀, pẹ̀lú bó ṣe disgrace yín, gbogbo disgrace yín la máa bá yín play, pẹ̀lú bó ṣe disgrace yín bò, nítorí pé platform ẹ̀ lẹ lè fi ṣorí burúkú. Ó di dandan kẹ́ ẹ fi platform ẹ̀ ṣorí burúkú tó bá ti bú Àbíkẹ́. Ìtorí ẹ̀ lè ṣe máa ṣẹ̀sín. Nǹkan tí Tòkunbọ̀ ṣe fún Jókòtádé lórí social media ẹ̀, òun ló jẹ́ ká mọ̀ pé Jókòtádé ò lè ní nà. Tòkunbọ̀ ló jẹ́ ká mọ̀ pé ó lè ní. Àbí Tòkunbọ̀ wọ́kọ́ ló jẹ́ ká mọ̀ pé ó lè ní? Nígbà tó ń wá bú ẹ ní kíkan, ìwọ wá gbé sí ọkàn ẹ, o wá fẹ́ release, kí lorúkọ ẹ, as in forgiveness spirit, o fẹ́ release ẹ. Òun màtìgbà tó ti gbé wèrè kan wá sórí social media, tí ò bá kí ń ṣe lẹ́kan ni wèrè yẹn, kí ló dé tí ìwọ ṣe ń bínú? Ìwọ ṣe ń bínú, o ò lè dáríjì Jókòó. Ó ti gbàgbé pé really one Jókòó yìí náà ló gbé really one wá. Violence on Monday tí mi ìràn yàrá yẹ anybody. Ó ti gbàgbé pé Jókòtádé yìí, the same Jókòtádé yìí ló tú àṣírí ẹ lórí ọ̀rọ̀ really one. Really one lélẹ́yìí, really one lélẹ́yìí, pé really one lélẹ́yìí. Jẹ́ n wo time, jẹ́ n wo time, torí ọmọ mi máa ń fẹ́ kó jẹ́ òun ní first. Báwo ló ṣe ṣe? Kí ló dé tí kò dá padà? Dúró 2 minutes sí, ó ti tó o, but kàn ní sùúrù. Really one lélẹ́yìí, Jókòtádé ló bẹ́ẹ̀ gbé, ló jẹ́ kí gbogbo ayé mọ̀ yìí pé this is not Lekan, pé really one lélẹ̀, pé bọ̀bọ̀ yìí kò ń ṣe ọmọ ẹ̀. Ó lè dáríjì Jókòó, dáríjì Jókòó kẹ̀, kò possible. Nǹkan tí Jókòó ti ṣe nínú ìgbésí ayé ẹ, ẹ lè jọ ṣe papọ̀ àfi tẹ́ bá ń tanra yín láyéláyé. Àwa máa sọ òdodo lórí platform ẹ̀ ẹ̀ sọ ti ṣága, àwa náà dúró ṣe pàpà à ń powó ni, àwa náà máa ó ti yẹ yín sìn, àwa náà dúró tì yín láti gba yín sọ di saga, kò yé ìyá yín. Jókòtádé ò lè dáríjì, kò yé ẹ Tòkunbọ̀, ò lè dáríjì Jókòtádé. Ó mọ gbogbo nǹkan tó sọ lálẹ́ àná ni, ó ní pé kò kí ń ṣe nítorí ọ̀rọ̀ yẹn ni ọmọ Jókòó ṣáárí ò ní lọ sí Amẹ́ríkà, kò kí ń ṣe nítorí ẹ̀. Èmi máa bá yín fún ní details tó gbàsìkì, kò kí ń ṣe nítorí ẹ̀. Ẹ gbàgbé òṣì, kò yẹ yín sìn, ẹ gbàgbé. Ọmọ yẹn fún ara ẹ̀ ló gbé nudity ẹ̀ sórí Instagram by herself without sending it to a man, by herself. Nudity yẹn ti wà circulate, kóhun àtàwọn Àbíkẹ́, kóhun àti àwọn Àbíkẹ́. Tẹ́ bá lọ wo orí Instagram ọmọ Jókòtádé, ó wà ń bẹ̀, nudity yẹn wà ń bẹ̀. Ṣé kò yẹ yín sìn? Nítorí pé ó jẹ́ ọmọdé. Ẹ má dé gbàgbé gbogbo fídíò tí Jókòtádé ṣe nígbà tí nudity ọmọ ẹ̀ circulate. Ó ní model lọmọ òun. Tí ọmọ yẹn bá gbé ọyàn síta, she is a model. Ẹ má gbàgbé, ẹ má bá yín fi òdodo ọ̀rọ̀ sí. Ṣé kò yẹ yín sìn? So kí lorúkọ, straight from the heart, you have never done anything wrong to nobody. Kò yẹ, kò yẹ. You have never fall and you will never fall, torí pé I am strongly behind you. Do you understand? Àmọ́ bó ṣe ń lọ straight from the heart. Tó bá tún fẹ́ bá bọ̀bọ̀ tí mò ń sọ yẹn tó jẹ́ girlfriend Jókòó, ọmọ Jókòtádé, tó bá fẹ́ bá ní gbólóhùn conversation, máa fún ẹ ní phone number. United Kingdom ló ń gbé, kò yẹ. Ó dẹ̀ máa likely láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó gbàsíkì. Ó máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, yes kẹ̀.
Yeah, because òun máa ń wá against Jókòó ni, kò kì í support Jókòó. Gbogbo bí tí wọ́n bá ti ń bí Jókòó, any speaker tó bá ń bú Jókòó ló máa lọ máa bá. Oyè, any speaker tó bá ti ń bu ló máa gbé information ọmọ ẹ̀ fún. Bọ́ nítorí pé mo jẹ́ nìkan, Jókòó Tádé ò kì í ṣẹni tí máa lo ọmọ ẹ̀ fún. Ó níbi tá a ti jọ bẹ̀rẹ̀, mi lè lo ọmọ Jókòó Tádé fún Jókòó Tádé láìla. Ìdí nìyẹn tí mo ṣe ṣe bẹ́ẹ̀. Bọ̀bọ́ yẹn dẹ̀ bínú, inú bí gan. Ta ní pé ó fún mi ní nǹkan míì ni tó jẹ́ ti Jókòó Tádé, bọ́ nítorí pé ó jẹ́ ọmọ ẹ̀, ah, no, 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 mi lè wicked Jókòó Tádé. Kò ń ṣẹni tí mo lè wicked, kò ń ṣẹni tí mo lè fi ọmọ wicked. Mo á lè wicked ara wa bá jà, mi lè fi ti bí ọmọ ẹ̀ sí. Tẹ bá lọ wo Instagram ọmọ ẹ̀, tẹ lọ tú dáadáa nǹkan tí ọmọ yẹn ń dánwò lórí Instagram. So ẹ má sọ, ẹ má fi nù wá àmọ́ jẹ. So guys, I have to go now. Ó yá, wọnú gate yẹn lọ. Jẹ́ n wo time. Ṣé mo ti fi 3 minutes extra lé? Ó dà pé mo ti lo 6 minutes. Kí ló dé tí kinní yìí ò lọ? Ok, ó ti lọ. Ọ ó yá, tètè máa lọ. Ó kù 1 minute, ó máa fi late. Ó yá, yá lọ. Mama. Ó yá, go. Do you like what I cooked for you yesterday? Running Indomie. The Indomie, the noodles that is running. Pasta. That pasta, do you love it? Do you love that? Is it pasta or spaghetti? Spaghetti, do you love it?
Saturday, if we can go to Woolies and I can show you it.
Okay, £8.50. Don't máa lọ sí school ẹ.
I'll show you on
Anta noodles. Máa lọ, mama, please.
I'll show you it on Saturday.
Yeah, you will show me. Don't. Do you like the kí lorúkọ nǹkan tí mo sọ nísìn? Spaghetti tí mo sè fún ẹ. Do you want it again today? No. Okay, go. We'll cook pounded yam.
I'll show you it on Saturday.
All right then. Love you. Be good.
Or on Friday.
Eh?
I'll show you on Friday.
On Friday, yeah. On Friday, no, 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 no. On Saturday, we'll be back. Don't worry, I have the name. I'll go and check it myself. Don't worry. Oh, yeah, run.
If you can't find it,
I will find it. See you. Mama tó gbàsí, mama, mama tó gbàsí. We're going to talk about it. Ṣé kò yé yín? So, when you think pé o jẹ́ speaker and o ti jáde fún Tokunbo and you are not lobby to go back to her life, you are deceiving yourself. Kí ni mo sọ fún ẹ? You are deceiving yourself. So, straight from the heart, you have never bring anybody's nudity on social media. The nudity was on public domain, listening to nobody. Do you understand? So to be platform, we are not in saga. The only truth is that we should bring the truth. The only thing we do on this platform is to let the whole world know the truth, not gathering false information about people. Do you understand? You have never bring anybody nudity on social media. The nudity is already on public domain. What did I say? It's already on public domain. It's already on Instagram. It's already on Facebook. That is what that child is doing on Instagram, on social media. Let nobody tell you that you bring any nudity on social media. You have never bring any nudity on social media. Do you understand? And you are only analyzing any show that you find on Facebook. All your show, when I went through all your videos, they are based on analyzing. You don't even curse. You don't curse them back. You pick their video and analyze it. Bó ṣe yẹ kó jẹ́. And people that want to call in, they will call in. That is what you normally do most often on your show. When I watch all your video that they think they will use to complicate you. And let me tell you, nobody know who is straight from the heart. Do you understand? Let the Nigeria police do their investigation properly. But yeah, let the Nigerian police. Nobody know who is PMP. Nobody know who is jẹ́ ń gba bíbà torí àwọn ọmọ kéékèèké tó ń gbọ́. Nobody know who is JC, Gist Lover. So let the Nigeria police, Let them do their thoroughly investigation. So who know who is straight from the heart? Let them spend their money. Àwọn tó ń wá straight from the heart, let them spend their money. Okay? Let them spend their money to do the kí lorúkọ nọ́mbà yìí, IP. Let them search for the IP. Let them do their, please, straight from the heart. You must not surrender yourself to any bully, any kind of bully. Anybody that wants to bully you, bully them back. That is how to stand up for bully. That is your slogan nínú ayé. That is your slogan for nínú ayé. Let nobody bully you to silence. Let them be looking for straight from the heart. Kọ́ wa nyama nyama. Kọ́ wa jati jati. Do you understand? Because anyone that I've not seen on this social media, they are all bullies though. But now they are crying that they bully them. Why they are all bullied? Do you understand? They are all bullied. They bully so many people on this social media. Do you understand? Some people will go to people's houses to go and bully them. Some people will throw egg. Some people will go to people's houses with acid. So tell me, who is not a bully on this social media? They are all bullies. Supposing you go to somebody's houses with a acid and you met the person, how do you want that person to feel when you pour acid on that person? Is that not a bully? That is a killer. Is that not a killer? That is a killer. So when they bully you, you bully them back. You don't quiet for bullying because they can turn you to a mental health. Wọ́n lè pa ẹ́. You can kill yourself. There was a time that they bully Bukky Jesse in Yinasho. She had to wrote a suicide mission note that nobody should call her. She's going to end it, that she's tired of this world. Remember Folashade as well. She was being bullied to the extent she drank a bleach. She had to drink bleach. Is that not a bully? They are all bullied. And the master is Tokunbo. When you eradicate Tokunbo out of this social media, bullying is gone. Who is going to support them? So bully Abike Jagaban. Nobody is going to support them because they all gang up on one person. That one person that is not doing show anymore on Facebook. They all gang up on that person just to bully her. Imagine that. It's not going to possible. It's not going to possible. Because straight from the heart is from Aye. You now thought you can gang up together. You can gang up together and say, ah, oh, bully me. Oh, Shegba. She only analyzed. Straight from the heart, that is what you need to be saying. You only analyze their show. Like me, I only bring Tokunbo show to my page to give analyze to her. Do you understand? Any other speaker, máa fún jẹ pẹ̀lú ẹnu mi, máa fi ẹnu mi fún jẹ. Do you understand? You only analyze. That is what you do often. You don't normally stage show to any of these people ranting ranter. I call it ranting ranter. You only do analysis. Analysis on them, on their show of shame that they did to someone that was not coming. We don't even know when Abike will come back to Facebook. For someone that was not coming to stage a show to anybody, you only analyze their show when you feel like, and nobody can stop you for analyzing someone's show because it's on domain, it's on public domain. Ibi bá ti ohun ti pọ̀ jù mí wá. That show is on public domain. What did I say? That show is on public domain. If I'm interested to analyze every show that is on public domain, kò sí yàrá speaker yẹn that will hold me. That why are you analyzing my show? Yeah, I feel like analyzing that show and I will analyze it. I don't need to favor you. It's on public domain. Straight from there, I feel like analyzing the show. Okay, the problem. When I put my picture on public domain, you are endangering yourself in danger. That is what the police will say. Where did they find the picture? They find it on public domain. It was found on public domain. You are not part of the people that are sharing it. You are not part of the people. The owner of the picture Which is Jókòtádé ọmọ ẹ̀, was the one that put it on public domain because she's a model. Can't you see the picture? The picture is so sexy. It's a model picture. Not that she purposely snap it. Because Jókòtádé daughter, she is a model. And that is how a model snap their picture. She's a model. Ó ń ṣiṣẹ́ owó ẹ̀ ni. Ó ń ṣiṣẹ́ owó ni. Not that straight from the house. You went to Jokotade's house and take that girl picture. No, you did not. So don't let anybody. Straight from the heart. Mo wà lẹ́yìn ẹ̀ gidigba gidigba. Tó gbàsíkì. Don't let anybody tell you. You are here on social media to stay for life. If you want to leave this Facebook in 200 years, you are free to stay. But their word, don't let it affect you. What did I say? My